Every day is beautiful. Is what you see out of life is what you get. Learn to say positive things about yourself. Learn to believe in yourself. Believe that you're going to be better than the way you were last week, yesterday. Try and strive so hard. And believe you me, you get there. My name is Modupe Odegbami. Welcome to CBS Lagos, where we take your complaint and take it to the appropriate authority. And just not just me in the studio, I have my guys in the studio, my gang. What's up with you?
Fine, thank you. How was your day?
Very well.
Good. Sunana Malam Ikemesit. Barkanku da zuwa yau kuma mun gode ma Allah da ya kawo mu ga wannan ranar. Allah ku ci gaba da kallon mu.
Orúkọ mi ni Rẹ̀mílẹ́kùn Òṣòdì tí gbogbo yín mọ̀ ní Sòótù. Orí ètò BCS Lagos, àìbúyàn, àìpè ká mọ̀ ṣépè, àbí ká máa ní eré bàbá kan ò dáa. Tẹ́ ẹ bá rán wa lépè, àní jíṣẹ́. Àmọ́ tínú yín bá dùn, àwa náà ó fi tinútinú jíṣẹ́ fún bàbá, yóò sì dá yín lóhùn. Ẹ kúlé, afẹ́gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ.
Ǹjẹ́ lórúkọ Ọlọ́run ọba ni mo kì í káàbọ̀ sórí ètò lọ́jọ́ tòní. Gẹ́gẹ́ bí a ṣe máa ṣe lọ́jọ́ ọjọ́ mẹ́jọ, a dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa. Olúwa Dámiláre Oyèbọ̀dé ni orúkọ mi. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa láti máa gbọ́ bó ṣe ń lọ lọ́dọ̀ títí yín. Kí ni ẹ̀yin rò lọ́kàn? Kí ni ẹ rò pé ìjọba lè ṣe fún yín? Ẹ sọ fún wa, ìjọba ń gbọ́. Ẹ kú kalẹ̀.
All right. If you're just joining, you've not missed anything. We are still, due to popular demand, we'll be doing we're continuing the segment of last week, which is housing in Lagos State. And I got so many calls, so many messages, complaints and stuff. So I had to take permission from my guy. So they said we should still continue since we're not able to exhaust what we had. So today we're still continuing the house in Lagos. Which one is better, Lagos State housing scheme or the landlord that throw your house, your rent, throw you out at any point? Some even do it 1 month quick notice. Oh my jáde nílé mi. I got a particular message, some messages. One of them was, "Ìjọba kọ́ ló kọ́lé fún mi. So ìjọba ò lè sọ fún mi ìgbà tí màá lé tenant mi, mo lè fún lọ́sẹ̀ kan, mo lè fún lóṣù 2." Dámiláre. That's a message I got on my WhatsApp. I was like, "Are you kidding me?" So we're still doing the same thing. Ìjọba, let me use the word, the government is a body. And guess what? Every state, every country has its own law. So you have to follow the rules. Whether you are the landlord or you are not the landlord, you are still going to follow the rules of the government. So, Dámiláre, ìjọba kọ́ ló kọ́lé fún mi.
Ọ̀rọ̀ ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ẹni náà, àwọn tó ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ wípé òmíì wò wípé bóyá torí bóun ṣe jìyà kóun tó kọ́lé ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé ìjọba ní òfin, òun ló lòfin. So kò sí gbogbo nǹkan tá a bá ṣe ní ìsìn báyìí, òfin ó de gbogbo nǹkan tá a ṣe. Ilé tó kọ́ náà, òfin dè. Tí ìjọba bá sọ pé báyìí ló ṣe yẹ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe lọ. Ní tá à ń kàn sọ ni pé ìhùwàsí wọn pẹ̀lú àwọn tenant, àwọn ayálégbé ńgbà míì, ó máa ń le ńgbà míì. Ẹlòmíì ní tó jẹ́ pé ẹ fẹ́ sọ pé kó kúrò nílé, ó fún ní ìwé sọ pé mo fẹ́ kó kúrò nílé, ó kàn ṣàdédé sọ pé náà ni kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀. Ẹni ó gbé lọ sí ọ̀dọ̀ ìjọba náà ni.
Yes. Remi, some go to the extent of, you know, going to the court behind you and injecting you, and they said if, you know, what do you think about it?
Ẹni bá gbéyàn lọ kóòtù tó lọ ní kẹ́lòmíì ó dáhùn, ó sì wá dẹrù ta. Ẹni tí ò bá jẹ́ ọ̀mọ̀wé, èèyàn máa ń ṣe irú ẹ̀ fún. Bí kéèyàn gbé mi sínú ilé ayálégbé nísìn, kó wá gbé ìwé lé mi lọ́wọ́ pé ìwìn mi ló wá sí kóòtù tí ó dájọ́ fún. Èmi náà ó lọ síwájú àwọn adájọ́ àgbà tí ó bá mi béèrè pé kí wọ́n pe ẹni náà jáde. Àmọ́ àwọn èèyàn ò kí ń mọ̀, àwọn landlord wọn èé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ń ṣe kò bá òfin mu. Àmọ́ wọ́n máa gapá pé àwọn làwọn ní nǹkan àwọn. Èèyàn máa ń ní nǹkan ẹ̀ ńgbà míì tí ó sì ṣẹ̀wọ̀n pẹ̀lú nǹkan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Yóò wá ní nǹkan ìjọba.
Ó sì ṣẹ̀wọ̀n lórí nǹkan yẹn.
Malam, kí ló ṣẹlẹ̀? What's up? Your view?
Haka take, haka take. Wayansu masu gidajen suna da yin kaman ba tsoron Allah. Kawai su je daga bayanka su karɓi takarda a koti su zubar da kayanka ta waje. Shi yasa gwamnati ta sa doka, ta sa abin da ya kamata ta sa a ƙasa cewa ga inda ya kamata a yi, ga inda ya kamata a yi. Amma asalin abin da muka so mu tambaya shine gidajen gwamnati da gidajen wanne mutum da ya gina, wanne ne tafi kyau?
Thank you.
All right, so on CBS Lagos. God is awesome. You know, you just find out that a lot of things are happening and, like, I don't want to say this. Hello, good afternoon. What's your name, sir? Where are you calling us from?
I come from Ikorodu Gberigbe.
Okay, so what's your complaint like, sir?
Abeg, our complaint, airport, help the people wey dey do caretaker, the money wey dem dey put house rent.
You said I didn't. We didn't get that.
Caretaker, caretaker wey dey pay.
Okay, in Ikorodu. Okay, all right.
Money is too much.
It's not in Ikorodu alone. It's everywhere. Oh.
Ah.
It's everywhere. I think there's, you know, they said they regulated the rent in Lagos one year, and you know, but with the rent, with the agency and
Security. Wọ́n béèrè security, wọ́n béèrè kí tún ní tí wọ́n máa ń béèrè yẹn?
NEPA, everything.
Ìwé
Like
Kì í ṣe commission,
Agreement, commission, damages.
Lọ́yà kìíní.
Bẹ́ẹ̀ni.
Lawyer fee.
Yeah.
It's really alarming.
Yeah.
So we've opened the phone line for you to be part of the show. Tell us your experience with landlord and ask, you are free to ask us about the housing scheme that the Lagos State has put in place. Some said that they went there and just one of the messages I get that they went there that they said the house is, there's no more house for to let or to buy, not to let, to buy. I don't believe in that because if it's finished, they will not be here. So maybe you are making inquiry from the wrong person. So we are here to take your complaint and give it to the appropriate authority, which whereby we're talking about your landlord in Lagos versus
Lagos.
Lagos State housing scheme. But there's another complaint I got, which was that one they said if I buy the house, in some years to come, they will said I should, they will collect it, the government will collect it from me. I don't know where they got that from.
Irọ́ ni.
Because I was like, ah, someone that sold to me, oh, they and you bought it from, you know, the right source, and you paid your full money, you know.
Ilé tó fi owó
I mean, even if it's instrumental, you're feeling that they collect. No, that's not possible.
A ti sọ pé kí wọ́n lọ Aláùsá.
Go to Alausa, yes.
Kí wọ́n lọ sí housing. Tí wọ́n bá débẹ̀, kò sí àrùmọ̀jẹ̀ kan, kò sí tout níbẹ̀, ọ́fíìsì ló lọ. Kò dàbí ìgbà tí wọ́n bá lọ passport office tó jẹ́ pé ó rí tout níta. Eléyìí ṣe bẹ́ẹ̀. Ọ́fíìsì housing tó bá ti lọ bẹ̀, tó bẹ́ẹ̀ pé ó gba fọ́ọ̀mù lé, ló gbà lọ́wọ́ kan ní gbogbo ó sì tò.
All right, still on CBS Lagos. We'll go for this quick break. We'll come back. We'll open the phone lines fully for you to be a part of the show. Your experience with landlord in Lagos, and then get to make inquiry about the housing scheme that the Lagos State government has built for you. You have one bedroom, two bedroom, three bedroom, four bedroom. It depends on agbára ẹ bá ká, what you can afford. That's the truth, because I think that it's our time we start saving towards that our own house and let the landlord, after a while, tó bá yá wọn ò ní rẹ́ni bá wọn gbélé mọ́. Abuja is as empty as anything. You know, we have a lot of empty houses more than the ones that live in Abuja. So Lagos is not going to be like that. So let's go for this quick break. When we come back, CBS Lagos is here to stay. Welcome back.
All right, we've been discussing on people that said that they bought the house and later on the government, they allocated and everything. That later on, many years time, they collect. They said they wanted it back, they collected it from them. What we've been talking about that on at the break, and so we concluded that Remy said, "Hello, let me just take this call. Hello, good afternoon. Good afternoon. Hello, good afternoon." All right, if you're calling us, please turn down the volume of your TV set because, oh man, wait, see, Remy was saying that after buying a house, the truth is that sometimes a lot of them think they bought it, they rented a house, or some might not actually finish paying the money. Just like you were saying, Remy, you don't finish paying money and you want to be staying in the house. Maybe they feel that, ah, government ti lọ, so mi ò ní sanwó mọ́.
Ah.
It doesn't work like that. Once you Ó sanwó, once you
Ó sanwó. Ẹ̀mí tó bá jẹ gbèsè ni mò ń san.
Hello, good afternoon.
Yeah, afternoon.
What's your name and where are you calling us from?
I'm calling morning.
Hello, sir. Okay. So, ẹni tó bá jẹ gbèsè ló máa san. So, I think ló máa san.
Ẹ̀mí tó bá jẹ gbèsè ní san.
So, if you have any experience with landlord, let us know. And you think you want to make one. Good afternoon. What's your name and where are you calling us from?
Hello.
Hello. Good afternoon, ma'am.
Hello.
Hello. Good afternoon. I can hear you. Good afternoon. All right, so the calls are coming in, so they are jamming. So if you're calling us, turn down the volume of your TV set so that we can hear you. Do you know that I've been a broadcaster for 20 years? I'm still doing this thing. I know they don't turn down like this. You know those old television.
Yeah.
And let me just say, turn down the volume of your TV set. You know we use remote now.
Use your remote, Those days you have to go to the television.
In those days, All
Àmọ́ ọmọ yìí ni.
You have to go there close.
So things are advancing. When you buy a house, nobody's going to take it for you. When you finish paying your rent, then you finish paying your. Hello, good afternoon.
Hello, good afternoon.
What's your name, ma'am? Where are you calling us from?
Hello.
Good afternoon, ma'am. What's your name and where are you calling from? You have to turn down the volume of your TV set. Please, when you're calling me, turn it down. I know you want to hear your voice. Just turn your TV. Okay, turn your TV down. All right. So tell us your experience with landlord and tell us. With, I know that a lot of people have it. If you have a complaint about a particular landlord, just call us on TV. Tell us the name. Tell us the landlord. Tell us the address.
Place, yes.
Let people know. That's the truth because sometimes if you don't, if you keep some things in your heart, it will keep going like that, and you'll be getting a lot of people will get into trouble in the name of, ah, mo fẹ́ wàhálà. You don't even have to say your name, but just make noise about it because I know the power of. I was talking about power of social media in my church today. So we need to sometimes you need just to announce your name. So wọ́n máa lè mọ̀ number so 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 so. Ó ní ká jáde after 2 weeks that is sanwó. It's the truth because a lot of people don't think go on they share anything for me. If this one come on TV and say it, another one come on TV and say it. Let's see whether the government will not do anything about it. We'll do definitely do anything because the Lagos State government is after people's security, people's life and properties. So you cannot tell us that èmi mo nílé mi. Àwa náà la nílé wa ni. What's that? Àwa la nílé. Like
Ọlọ́run ló tiẹ̀ nílé àti ìjọba.
Àtijọba àbí?
Bẹ́ẹ̀ ni, torí pé ilẹ̀ tó kọ́lé sí yẹn, ó mọ̀ san tenement rate. So wọ́n kọ́ ló nílé.
So what are we talking about?
Ọlọ́run àti ìjọba ló nílé.
So what are we talking about?
Ó tán.
Ó tán. Ó ti tán. Rẹ̀mí ti bínú yẹn. So Damilare, you said that a lot of people will think kìnìkan kìnìkan. I want you to fix that thing. When you were talking about people just wọ́n máa rò bí àwọn ni àwọn lè ṣe kinní kan. But you know that I can do what I want in my house without government intervening or do you believe that?
To a certain percent.
Téèyàn ò bá ti ṣe kọjá rẹ̀, òfin de gbogbo nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
D'accord.
Téèyàn ò bá ti ṣe kọjá rẹ̀.
Tí mi ò bá jẹ́ ọmọ Nàìjíríà ńkọ́? Ọ̀tẹ́ni ò jẹ́ nípa ọmọ Nàìjíríà. Yeah.
Yóò tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà náà ni.
Àṣẹ.
Òfin orílẹ̀-èdè Nàìjíríà náà.
So, Udo, your own complaint about house. I know that you might have experienced. Don't worry, your landlord will not drive you away.
No, I won't. I should use Hausa in speaking English. Should I use it?
Anyhow.
Let me use English. I find out that in Agric now, because of the road that they are doing there, all the landlords have decided to like increase the rent for us.
Before the road is even done.
Before the road is even completed. Houses that were like 200K, It's now 350.
Oh my God.
A room and parlor self con, they are now talking about, for you to enter now, you'll be talking of 350.
Okay, do you know my problem with Nigerian as a whole? I mean Nigerians too, is that people tend to blame government unnecessarily, and that is very annoying for me, Modupe
Èyí tí mo ń dùn mí gan nìyẹn.
Because you are saying that the government is this one, the government is that one. Ṣé government ló ní pé kí ẹ máa kọ́ àwọn agent máa gba owó báyẹn? You know, if it's government, you will talk. Ah, sanwó.
It's not.
You know, Àwa gangan là ń ṣera wa now.
Ẹ mọ̀ ọ̀daràn. Bẹ́ẹ̀ jábọ́ lẹ́nu ọkọ̀ ẹ ní ìjọba ni. Bẹ́ẹ̀ fapá kan ẹ ní ìjọba ni.
I don't I don't get it.
Ṣé ìjọba ń gbénu ilé yín ni? Bẹ́ẹ̀ ilẹ̀ ń rìn kiri, àwa là ń ṣera wa. Tí n bá gbé rí eléyìí sí tí mo lọ fàdá tí mo bẹ, téèyàn kan sọ pé ìjọba, ṣe bẹ́ẹ̀ mi ni mo gé eré aráàlú mi, èèyàn mi ṣáà ni mo gé lérí. Àì ó máa ń bà mí inú jẹ́ gan-an tí wọ́n bá ń sọ ìjọba, ìjọba. Wọ́n egbélé wa náà, ìbára nìkan náà là ń dáràn fún àwa ní èèyàn kan. Ìjọba ló gbàdá fún mi kí n lọ gé ẹ̀. Ìjọba kọ́, n tó wà nù mí ni mo ṣe. Àwa ni ká mọ̀ ṣàánú ara wa, ká mọ̀ ṣèkà fúnra wa.
Ká fi tọmọnìyàn sí.
Ẹ máa sọ nǹkan téèyàn bá dáràn á ní èṣù ni, èṣù ò gbaṣẹ́ má nísìn, ìjọba ló gbaṣẹ́.
Èṣù ò gbaṣẹ́ mọ́, ìjọba ló gbaṣẹ́.
Ó dáràn, ó ní iṣẹ́ èṣù ni. Nísìnyí kì í ṣe iṣẹ́ èṣù mọ́, iṣẹ́ ìjọba ni.
All right, so we're still on CBS Lagos, where we take your complaint and take it to the appropriate authority. Is there be any landlord around your area you think that, use the opportunity and quickly talk now? Hello, good afternoon. I think it's terrorizing people. Hello, good afternoon, sir.
Yeah, good afternoon, ma.
What's your name and where are you calling us from?
Yeah, my name is Daniel. I'm calling from Lagos.
Okay, what's your complaint like?
Yes, ma. I wanted to ask, is it possible for landlord to tell somebody to leave the house without giving notice?
Prior notice? No, it's not possible. It's not possible.
Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn.
Under any law, it's not possible. No, you go and report that landlord.
Fẹjọ́ ẹ̀sùn ìjọba.
It's not possible.
Àfi tó bá jẹ́ bọ̀dá ẹni.
Okay, because I was making a plan for me to go to human rights in
Bẹ́ẹ̀ni.
Please, please go ahead.
Bẹ́ẹ̀ni.
That's Lagos State is even particular about things like that.
Bẹ́ẹ̀ni, gangan.
Please go ahead.
Okay, ma, because my landlord, I mean, they just disturbing me, you know, that I need to leave his house always. So He's fighting me seriously.
Bọ̀dá ẹni?
So
Go and make it. Don't mind them. They terrorize. They just do anything anyhow. A friend of mine had the experience, you know, recently, and she was very pissed. And they just brought. I rent expired February, and they brought quick notice March to leave, you know. And she was telling me, I said, "Wọ́n ṣeré ni, wọ́n ṣe fíìmù ni. Orí eré orí ìtàgé ni." So I think that at a point, if you have any complaint like that, you should please, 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 please do us a favor. Send us a message on the same WhatsApp, the address and the landlord. And then if you have any complaint about the housing scheme in Lagos or you want to make inquiry, go to Ministry of Housing in Alausa and find out, make inquiry. You have one bedroom, two bedroom, three bedroom. As I think from 3 million, you can pay instrumental for years. So it's convenient. Leave landlord, maybe they do their own. You said be landlord now. Even if it's one room, you are still a landlord.
Yes, Of course.
Ba haka ba ne? So that is it. So I want to say thank you very much for being a part of the show. It's been awesome. It's been beautiful. Thank you to Governor Sanwo-Olu for being the sole sponsor of the show. Thank you very much. We'll be seeing you next week, same time, 3:30. My name is Modupe Odegbami.
Mun gode muku jama'a da kun kalla mu lafiya. Sunana Malam Ikemesi. Barkanku da zama.
Orúkọ mi ni Rẹ̀mílẹ́kún Òṣòdì. Àwa náà ti ń lọlé nìyẹn. Àmọ́ tẹ́ ẹ bá ti pẹ́, ẹ má bú yàn, ẹ má jà. Ẹ yé sọ pé ìjọba ní í ṣe yín, ẹ yé ṣera yín. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa sọ̀rọ̀ dáadáa lérí ẹ̀. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò yìí, Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbé wa. Ó dàbọ̀.
Bye bye.